A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, èyí tí ó tún lọ nígboro, èyí tó yẹ kẹ́ ẹ gbọ́, èyí tó yẹ kẹ́ ẹ mọ̀ náà ni a tún mú wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé bó ṣe ń lọ, ọ̀rọ̀ tó ń lọ náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí, kẹ́yìn náà kẹ́ lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ àti bó ṣe ń lọ káàkiri àgbáyé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà wa. Eléyìí tí a tún mú wá yìí, ọ̀rọ̀ nípa Davido ni, ìyẹn David Adeleke. David Adeleke, òun àti àwọn mùsùlùmí ò ní wọ́n jọ wọ̀yá ìjà, ò ní wọ́n jọ ń wojú ara wọn lọ́wọ́ báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tí David àti àwọn mùsùlùmí kan tí wọ́n fi fẹ́ gbéná wojú ara wọn? Kí ni Davido ṣe? Kí ni àwọn mùsùlùmí ọ̀hún rí tí wọ́n fi fẹ́ gbójú agan sí Davido? Davido ó ní ó release àwo orin kan, track orin kan tó jẹ́ fídíò. Nínú fídíò yẹn, ó wá ṣe bó la ṣe lè pè é, ó lọ àwọn mùsùlùmí kan, ó lọ àwọn èèyàn kan, ẹ jẹ́ kí n lò ó báyẹn, ó lọ àwọn èèyàn kan tí wọ́n múra bíi ẹlẹ́sìn Islam, tí wọ́n wá ń jó, tí wọ́n ń kọrin lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́, òun ni wọ́n ń jó. Ó ṣàṣe fídíò yẹn. Fídíò yẹn náà ni ẹ̀ ń wò yẹn, fídíò yẹn lẹ̀ ń wò yẹn. Fídíò yẹn ni ó release ló jáde sí gbòòrò ayé, ni àwọn mùsùlùmí kan bá jáde wípé Davido ó ṣàṣìṣe gidi, pé ó ṣe àṣìṣe láti lè release irú fídíò báyìí sí gbòòrò ayé, wípé kí ló dé tí Davido tó fi lè múra fún àwọn èèyàn kan bíi mùsùlùmí tí wọ́n wàá máa jó lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́, wípé fídíò yẹn kó tàbùkù ẹ̀sìn Islam, ó sì tàbùkù àwọn tí àwọn jẹ́ mùsùlùmí. Wàhálà yìí pọ̀ débi wípé wọ́n bẹ̀rẹ̀ sí attack Davido, wọ́n bẹ̀rẹ̀ sí attack Davido níta gbangba. Kódà a gbọ́ wípé wọ́n dènà de Davido ní àwọn ìlú kọ̀ọ̀kan ní North, wípé Davido pé kò lè wọ agbègbè wọn, wípé látàrí fídíò tó release jáde yẹn. Ọ̀rọ̀ yẹn ti wá di tó aṣáṣán, ó ti di tí oníkálukú ń sọ̀rọ̀ lé lórí. Ọ̀kan nínú àwọn tí òun náà máa ń sọ̀rọ̀ pàápàá jùlọ lórí ẹ̀sìn Islam, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn mùsùlùmí, ìyẹn tí ó porúkọ rẹ̀ ní Ta Lọ́lọ́run lórí social media, òun náà jáde, òun náà sọ ọ̀rọ̀. Kí ni Ta ni Ọlọ́run sọ? Kí ló wí gan? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn dáadáa, ìyẹn ọ̀rọ̀ tí Ta Lọ́lọ́run, ọ̀rọ̀ tó sọ nípa orin Davido yẹn àti ìwà tí àwọn mùsùlùmí wù bí wọ́n ṣe gbójú agan sí fídíò tí Davido tó gbé jáde. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Tẹ́ bá gbọ́ fídíò yẹn dáadáa, tẹ́ bá gbọ́ délẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, màá wá béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ dẹ̀ ń wò mí lórí ìkànnì yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ọ́díò yẹn ná.
Davido ọmọ Adeleke ò ní dààmú. Gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ láàrin wa àtàwọn mùsùlùmí. Davido, inú mi ọkọ̀ dùn torí pé ìkànnì àwọn ọmọ ẹ̀yìn Davido ló kọrin tí Davido náà sì wà ń bẹ̀, ṣùgbọ́n Davido wọn gan wá kọjú ìjà sí báyìí. Kí ni Davido ṣe? Ó ṣe fídíò. Nínú fídíò tó wá ṣe, music video tó ṣe, àwọn kan wá wọ aṣọ jàlábíà, wọ́n wọ̀ ń bẹ̀, wọ́n sì dé fìlà nímúra mùsùlùmí, wọ́n wá ń jó. Wọ́n kọ́ sí bí ẹni kírun, gbàtú yá wọ́n ń jó. Ṣùgbọ́n ní tó jẹ́ kọ́rọ̀ yóò dùn àwọn àáfàá, torí ẹni tó jẹ́ fídíò lẹ́jọ́ gangan ni olórí wọn, lólórí wọn mú rí mú sísì àbí kí ló kọ rẹ̀, olórí wọn tó pe rẹ̀ prof mú sísì àbí kí ló kọ rẹ̀, ló pe Davido lẹ́jọ́.
Àwọn táwọn sì Kùránì kò rí wà pẹ̀lú ẹjọ́. Davido yìí ń kọ́ mọ́ ẹ sọ, ṣùgbọ́n Davido gbọ́, inú mi dùn fún ìgbésẹ̀ akin tó gbé tán yẹ pé kó lọ delete fídíò yẹn tó lónìí delete yẹ lábẹ́ òfin Nàìjíríà. Ara àwọn Davido, ara àwọn tí tó lágbára lù níwọ̀ náà lábẹ́ òfin Nàìjíríà. Òfin Nàìjíríà ò sọ pé kí ẹnìkan kó má wọ aṣọ tó wù ú. Lára pé ẹ wọ aṣọ tó wù yìí, ẹnìyẹn kò lè, kò sí ibi tó fẹ́ gbé lọ tó ti fẹ́ dá tí wọ́n fi dán lẹ́bi. Àkọ́kọ́ nu.
Kódà òfin àgbáyé gan.
Òfin àgbáyé gan ò tako. Àkọ́kọ́ nu. Ẹlẹ́kejì ni pé mo wà dá wọn lóhùn. Tó bá dá wọn lóhùn, ó mọ ó jẹ́ ó mọ ọ̀rọ̀ sọ. Ìmúra tí wọ́n ń jà fún àwọn mọ̀ pé ní táwọn pè ní pé ìmúra àwọn ni, ìmúra àwọn mùsùlùmí ni, ìmúra àwọn kìnnìkan ni.
Ìmúra ẹ̀sìn ni.
Ipe ìmúra ẹ̀sìn ni ẹ̀ní dààmú. Ìmúra yẹn ò kì í ṣe ìmúra ẹ̀sìn Davido. Kọ́tọ̀ ara ìmúra àwọn Lárúbáwá ni kíní tán wọ̀ yẹn. Ọmọ Yorùbá bá ó ń bọ́ ọmọ bàbá ẹ̀ já, ó ń bọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ já torí ìmúra àwọn Lárúbáwá. Sáwọn bálábára sáwọn wọ wọ́n wá gbádá rí ni. Tó bá dé Lárúbáwá, Christian ti wà láàrin tiwọn náà sí. Christian ni wọn, ìmúra tí ó mú nìyẹn. Lárúbáwá Davido lọ béèrè lọ sí Arab. Arab kò lè jà fún táwọn ń jà fún, ṣùgbọ́n nípa àwọn ẹranko ni wọ́n lùkọ́ ni. Wọ́n mọ̀ pé téèyàn bá fẹ́ gba ẹ̀sìn, èyàn ó gba orí ni. Ó dàbí ẹni tó rí nǹkan ẹni tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Àwọn tó kíní sọnù lọ́wọ́ wọn kọ́, àwọn ọmọ Lárúbáwá ò ní sọ ní táwọn tí ń jà fún, àwọn ọmọ Arábù lè jà fún. Tẹ́kẹ́ mọ̀ pé lọ́dọ̀ àwọn, bí Christian bá wá sílùú àwọn, ní tí ó wọ̀nù. Tó èdè Dubai, bí Christian bá wà mẹ́, ní tí ó wọ̀nù. Jàlámíà yìí náà yóò wọ̀, àwọn lásán méjì. Kéèyàn lówó jù bẹ́ẹ̀ lọ́mẹ́, jàlámíà yìí náà yóò wọ̀, òun lásán méjì. Nígbà tí àwọn wá ń jà fún ìmúra Arab, dájúdájú ó yẹ káwa Yorùbá náà káàánú mọ̀jà. Tábàlẹ́ nìkan tó wọ agbádá tó fi ń kọrin, àbọ̀wọ́ agbádá ó fi ṣe sex film, àbọ̀wọ́ agbádá ó fi ṣe tí ó fi ṣe tí ò tẹ̀wá lọ́nà, ó yẹ káwa ọmọ Yorùbá náà ká mọ̀wọ́ agbádá wa o, mọ̀wọ́ síkì wa o, mọ̀ dàbí tí ajá wa o. Kìí ṣe jẹ̀sìn, ṣùgbọ́n torí orí àwọn ti bí kú. Davido, orí àwọn ti bí kú ló ṣe pè ń jẹ̀sìn. Kìí ṣe jẹ̀sìn. Ìjà ara wọn, ìjà pé àwọn kan jòun wàhálà ni. Davido ni màá pè àwọn fídíò kan fún ẹ kó o wò ó nílẹ̀ ìmúra táwọn lè fẹ́ kú sí bí tó ìmọ̀ pé orí àwọn tí ń bọ́ Davido, orí àwọn tí ń bọ́ pẹjọ́, tí ń bọ́ ọjà, orí àwọn afáwọn, orí gbọ́n ló kú. Kò sí nǹkan kan. Ìmúra táwọn fẹ́ kú sí yìí, ó ní àwọn ẹlẹ́yà fi ná picture ní Saudi. Ìmúra wọn làwọn nílẹ̀ Saudi. Ẹlẹ́yà fi ná picture, ẹlẹ́yà fi ná picture, àfáà náà ná picture. Mo lọ, ó sì ó yẹ kó lọ sí nígbà tó rí fídíò tí temple casino Saudi tẹ́lẹ̀ àná picture, ó yẹ káwọn àfáà yìí, ó yẹ kó kọrí sí Saudi ni, kó lọ bá wọn jà pé ẹ ìmúra wa, ìmúra Islam. Wọn ṣe lọ Saudi kó lọ bá wọn jà. Àwọn àfáà nǹkan náà wọ́n bára wọn ta tẹ́tẹ́ bí kan ṣe jẹ́wọ́ kan báyìí tó kówó yẹ báyìí, bó ṣe mú ìmúra yìí kí ni orí wọn bó ṣe kàbọ̀nù wáì wáì wáì.
Jàlámíà tán fi ń ta tẹ́tẹ́.
Jàlámíà tán fi ń ta tẹ́tẹ́. Jàlámíà yẹn àwọn yẹn fi ń ta tẹ́tẹ́. Kí ló tí àwọn tó ń bá Davido jà yìí, kí ló dé? Orí mu so tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí, so orí yẹn máa ń burú ni, so orí yẹn máa ń dàrú ni. Ṣé gbogbo mùsùlùmí náà kì í ṣe gbogbo mùsùlùmí, but àwọn àwọn ará wọn kí tó láwọn ní professor, àwọn doctor, àwọn kí sẹ́lẹ̀ ti jà wèrè ni. Kí ni ń jà fún náà? A ní níbi tó wọ́n sì rè, àáfàá Nàìjíríà kan sọ pé ẹ ó lọ́mọ bá Saudi, ó lọ́mọ bá Saudi, ó ní dẹ́sìn ìrú fáwọn. Culture ẹ nǹkan tó pè kan, ok, Yorùbá ká mọ̀ dáfá, ká mọ̀ ṣe kan kọ́mọ kan Brazil kó wá wá sí Nàìjíríà, kó wáyé pé ah ó ilẹ̀ Yorùbá wọ́n ti ń ba Ifá jẹ́ fún wa o, wọ́n kọ́ mọ́ bá wa jà lórí ìkẹ́ bàbá wa, bó ṣe rí gangan nu. Yorùbá, àwọn àáfàá tó jẹ́ Nàìjíríà ń bì, àwọn tí mọ́jú àwọn Saudi lọ. Táwọn gbìyànjú kan pé wọ́n ṣe nǹkan Saudi, àwọn àáfàá sọ pé irọ́ o, kò sínú Islam o, Muhammadu látẹ̀lé o. Ṣé wèrè ni ọ ni? Ṣé bòdà rẹ Muhammadu ni? Ṣé Muhammadu mọ̀ yẹ ẹ̀rí ni? Nígbà tó jẹ́ àwọn èèyàn tó ń là nítorí pé àti nínú Kaaba Àtàjà máa ń rìn kí ajá tájá fìdí inú kàbá báyìí, ajá fìdí inú kàbá táwọn tí bí bá sì rájá ẹ àbúsí láì ẹ àbúsí, ajá máa fìdí inú kàbá báyìí, ajá máa fìdí inú kàbá báyìí, tí ó máa fìdí inú kàbá, tí ó yàgbẹ́ nu, tí ó yàgbẹ́ ara kàbá lájá ní Saudi Arabia. Tá àwọn àfa Nàìjíríà bí kí wọ́n bọ Saudi lọ, kó lọ pàjá àwọn ọmọ wọn lọ́wọ́ ni pé ah, wọ́n ti mọ ẹ̀sìn yẹn ju àwọn tó ní lọ. Culture ìmúra tí wọ́n ń jà fún yìí, ní tó jà fún òjùmúra lọ wípé ìmúra Islam ni, kì í sí ìmúra Islam, ìmúra Saudi ni. Gbogbo nǹkan tí wọ́n sí Saudi, Nàìjíríà tábà débi dandan la ń ṣe. Davido dáadáa àwọn mùsùlùmí Nàìjíríà ń ṣe tó jọ Davido tó wà láwọn èèyàn ní Saudi Arabia, àbó ni wọ́n ní Dubai, Arab nation péré pé irun tẹ́yẹ àwọn afárá bá bímọ bí ìmọ̀ sọ mo kàn fẹ́ kó rí pé rárá dáni táwọn afárá bá bímọ bí wọ́n ní dandan kí wọ́n fárun lọ sí Saudi Arabia, lọ sí Dubai. Ṣé táwọn bá bímọ bẹ̀, ṣé dandan ni kí wọ́n fárun bẹ̀? Àwọn èèyàn fárun ọmọ wọn o. Àwọn èèyàn lọ sí Saudi, wọn ò sọ pé dandan kẹ́ fárun ọmọ wọn o tó má bímọ o. Àkọ́kọ́ nù. Tó bá dé Saudi lónìí tílẹ̀ mọ́ yìí ní Saudi, ó ò lè rí ibìkan tí wọ́n sọ pé ẹ ah, abímọ o, ó yá òní lọ́jọ́ kẹjọ, ó yá ẹja máa pàgbò, ó yá ẹja máa ṣe kíní kankan, ẹ̀yin àfọ, ó yá jókòó, ó yá orúkọ ọmọ wa ní Abdul, orúkọ ọmọ a. Kò sí Saudi o, kò sí Dubai o. Bí wọ́n bá ti bímọ bẹ̀, bàbá ọmọ fúnra ẹ̀ ní gbòókọ ọmọ jáde o. Àwọn àfáà kan ìjókòó wa tọrọ owó wa máa gbé pé ẹ zazu àgbà transfer. Àfáà bá sàṣù wípé àwọn gba transfer, kò sí Saudi o. Ìtọ́ fi mọ̀ pé ìtàn sí yẹn, Davido má ní lọ́kàn pé bóyá Ọlọ́run aláwọ̀ kan kò fìyà jẹ, Ọlọ́run kò lè fìyà jẹ tó dí pẹ̀lú wọn gidi náà ogun wọn lẹ́wọ̀n. Davido náà ogun wọn lẹ́wọ̀n, jẹ́ kó mọ wẹ̀wọ̀n lọ́wọ́ ọ̀wọ́ náà ogun wọn lẹ́wọ̀n, dí pẹ̀lú wọn gidi. Tó pé ìyẹn tí wọ́n ń ṣe, ìfẹ́ ẹnu tí wọ́n ń ṣe, wọ́n ti àwa tá a jẹ́ Muslim, àwọn tó jẹ́ Muslim Nàìjíríà, wọ́n ti gbé ogun wọn gógó. Àwọn afáyì ti fi ìdánù gbé wọn gógó ní tí ò ní túmọ̀, wọ́n ti gbé wọn gógó, wọ́n gbé wọn láti káàpù lọ. Bẹ́ẹ̀ ṣe wá ń kọ́ nìyẹn, ẹ̀ ń jáṣẹ́ wọn. Gbogbo àwọn kọ́sọ́mà tán ti dè mọ́lẹ̀, Davido, iṣẹ́ wọn lẹ̀ ń já. Reason tí wọ́n fi ń tara bẹ́ẹ̀ ṣe ń jáṣẹ́ yẹn nìyẹn pé ah, bóde àti máa fi jàlámíà, ṣé jàlámíà wá jẹ́ sìn ni? Ṣé tó bá wà gbádà kírun, ṣé wọn ò ní gbà lọ́wọ́ ẹ ni? Sálà ò ní gbà ni. Ẹlẹ́ẹ̀kẹta ni, tó bá dé Saudi Arabia, ẹ ẹ bàbá wa, ẹ ẹ bàbá wa lẹ́gbàájì, bàbá wa lórí aré, bàbá wa ah fìdá, bàbá wa jẹ́ kẹjọ, ẹ̀yin ọmọ àwọn fìdá o, odidi alukurani lásọ̀kalẹ̀ mí, owó fìdá o, bóyá 10,000. Kò sí yẹn Saudi o. Jọ́n tí ọlọ́run tó ajá àwọn tó wà ní Saudi béèrè lọ́wọ́ wọn, kò sí yẹn Saudi. Fìdá òwúrẹ́ wọn Saudi, ebi ń pa àwọn eléyìí ni o. Ìjà táwọn mùsùlùmí Nàìjíríà ń jà, ìjà ebi tó ìjà pé a ti ń jáṣẹ́ wọn ni wọ́n ń jà. Ìjà pé gbogbo kọ́sọ́mà tán ti dè, gbogbo ológbò tán ti dè mọ́lẹ̀, àwa ń jalè ọ̀kan wá ń so àwa gbogbo ẹni tán ti so mọ́lẹ̀ là ń tú. Ìjà tán ń jà nìyẹn. Gbogbo ẹ̀mọ́ lónìí yẹn, gbogbo scope wọn tán fi mú àwọn èèyàn lẹ́ ti ń tú. Fún wípé David tó fi wá bá wọn jà ní, fún wípé wọ́n wá lọ sí Northern State, 17 Northern State, wọ́n wá declare pé kó mọ́ gbòòrò yẹn mọ́, wọ́n bẹ̀ lórúkọ jẹ́. Davido gbúdọ̀ rẹ̀ wọ́n lẹ́wọ̀n, ó mọ̀ sùn rẹ̀ wọ́n lẹ́wọ̀n. Tó o bá fi wọ́n jófin, mo ò tún ní ṣe bẹ́ẹ̀ sí ẹlòmíì. Kí náà ń ba orúkọ rẹ jẹ́ fún lórí pé o fi ìmúra lárúbáwá tó o lọ fowó rẹ rà lọ́jà, o sì kó sáwọn ọmọ lọ́rùn pé ẹ máa fi jó? Kí ni wọ́n ń bọ̀ ọjà lé lórí? Kí náà burúkú ẹ̀jẹ̀ lórí lórí ẹ̀? Ǹjẹ́ àwọn ọmọ lárúbáwá gan lè wá ja ìjà yìí? Tẹ́pẹ́ àwọn náà tẹ̀lé lábẹ́ fún wa, àwọn náà ta fìlà fún wa, náà ta gbogbo ẹ̀ fún wa, kí wọ́n sọ pé ẹ ẹ torí pé lọ́ fi ń jó. So Davido sọ wo DJ Khaled ní Saudi Arabia, gbogbo ẹni tó fi ń kírun DJ Khaled tẹ̀lé wọlé báyìí. Well, DJ Khaled ní Saudi Arabia, DJ wọ́n gbé DJ Khaled lọ náà. Jàlámì àwọn yẹn náà fi ń jó, jàlámì àwọn yẹn náà fi ń jó Saudi Arabia nígbà tó gbé DJ Khaled lọ. Ṣùgbọ́n àwọn ti bí wọ́n sọ pé irọ́ o, Saudi kọ́ làwọn ń tẹ̀lé o, Muhammadu làwọn ń tẹ̀lé o. Muhammadu sọmọ ìyá bàbá ẹ ni, ṣé Muhammadu mọ̀ yẹ ẹ rí? Muhammadu mọ̀ rárí, kò kọjá state kan, kò débí rí. Ṣùgbọ́n wọ́n ti scope àwa ìran tá a ti ẹ̀ wá yìí, ìran mu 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 azu ni iná mumu, iná jẹngbẹ́ láti kó gidi bó ṣe láti kó gidi tán, wọ́n tún kó jẹ̀ǹgbẹ́ lọ́tọ̀. Iná jẹ̀ǹgbẹ́ ni.
Wọ́n ti gbọ́n, wọ́n ti mú wa gan láwọn tí ò ní túmọ̀. Ẹ gbọ́dọ̀ gbẹ́gún nígbà tá a gbé wá pé ní Saudi wọ́n Halloween, àwọn afáàsì jáde pé ẹ Muhammadu làwọn ń tẹ̀lé o. Ṣé Muhammadu jẹ́ nàìjíríà bẹ́ẹ̀? Ẹ̀ tí ó mọ̀ yín rí, ẹ̀ tí Muhammadu tí ó kọjá state kan but kẹ́sẹ̀ yìí gẹ̀ àwọn tán ti fi wọ́n ti de wà mọ́lẹ̀, ìgbèkùn ẹ̀sìn náà dé wà mọ́, wọ́n ti de wà mọ́lẹ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ti tú, mo ti tú mọ́ ọ lọ. Ẹ̀ bá ti tú mọ́ ọ lọ, yóò lè ronú, bọ́ tó bá ti tú mọ́ ọ lọ, ò ní lè ronú. Davido kan ìmọ̀ràn kan èmi kan gbọ́ gbogbo bíi 17 states náà ti borúkọ ẹjẹ́ ń bẹ̀ kàn án lọ sí 19 states ní northern, ní north náà ti ba orúkọ ẹ jẹ́ pé wọn ò gbúdọ̀ gbórin ẹ mọ́, wọn ò gbúdọ̀ ra record ẹ mọ́.
19 states.
Jọ, àwọn tó borúkọ jẹ́ yẹn, bá mi ṣà wọ́n náà wọn lẹ́wọ̀n.